Ìgbà wo ni ìtìkáàfù bẹ̀rẹ̀? Ìtìkáàfù Ànábì sallallahu alayhi wa sallam, kò sí ọdún kan láyé tánàbí ò ṣe ìtìkáàfù látìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀. Gbogbo ọdọọdún òní máa ń ṣe. Àyàfi àwọn ìgbà kan tó ní ìdíwọ́, ó tún wá tún san padà. Ọdún kan bẹ tó tráfù lásìkò Ramadan, kò ráyè ṣe ìtìkáàfù. Ọdún tó wá tẹ̀lé, instead tí ó fi wá ṣe ìtìkáàfù ọjọ́ 10, ó wá ṣe ní 20 days. Gbogbo ọdọọdún, Abu Hurairah radiyallahu anhu, ó lá Nabi sallallahu alayhi wa sallam, ọjọ́ 10 ìní máa fi ṣe ìtìkáàfù. Ṣùgbọ́n ọdún tá Nabi jáde láyé, 20 days, 20 ọdún ló fi ṣe, 20 ọjọ́ ní ló fi ṣe ìtìkáàfù. Sallallahu alayhi wa sallam. Ìtìkáàfù tó bá ti fẹ́ ṣe last 10 days yẹn, tánàbí bá ti kírun àárọ̀ tán níjọ́ tí Ramadan bá pé 20 báyìí, tó bá ti ń kírun àárọ̀ tán, inú tẹ́ǹtì ẹ̀ tó ti rọra ṣe sínú mọ́ṣáláṣí, ibẹ̀ ni ó kó sí. Torí máa ṣe tẹ́ǹtì sínú mọ́ṣáláṣí tí ó fi dá, tá a fi dára wa, tá a fi ní máa disturb ara wa, wọ́n máa ń dá mọ́ṣáláṣí. Ibẹ̀ ànábì ó bọ̀ sí tó bá ti kírun fájìrì tán níjọ́ tó Ramadan bá 20. Ìwọ náà tó bá fẹ́ ṣe complete itikaf, rí i pé bó ṣe ń kí àrùn ìwọ̀n àṣùbà olólè kí ní mọ́ṣáláṣí tó bá ti ṣe itikaf, kó wá bọ́ sáyé rẹ̀, ayé náà ní kó rọra dúró títí wàá fi parí itikaf rẹ̀. Má disturb ẹnìkankan, rọra dúró sáyé tiẹ̀. Tí ò bá wá rọrùn kí oòrùn ọjọ́ náà tó wọ̀, òòrùn ọjọ́ tí Ramadan bá pé 20 kó tó wọ̀, rí ipò ti dé mọ́ṣáláṣí tó ti fẹ́ ṣe itikaf. Ìwọ tó o bá lè ṣe itikaf gbogbo 10 days, lọ́sàn-án àtòru, o lè ṣe tòru nìkan, bóyá ó lọ bí iṣẹ́, ó bá ti lọ bí iṣẹ́, ó bá ti ń darí bí iṣẹ́, padà sí tó ṣe itikaf. Ṣáàjì kí wọ́n mọ̀ níbi tó ṣe itikaf pé bó wọ́n sì fẹ́ ṣe ní tiẹ̀ lélẹ́yìí. Tó o bá lè ṣe gbogbo ọjọ́ mẹ́rẹ̀ẹ̀wá, ìwọ náà múnú ẹ̀. Ẹ̀yin itikaf wá ní mọ́ṣáláṣí bá ti ń kírun jàmá, pàápàá jùlọ ìtàn bá ti ń kírun jímọ̀ lèyàn ti máa ṣe é. Ṣùgbọ́n ibi tó ti dáa jù wọ́n ní mọ́ṣáláṣí Maka, mọ́ṣáláṣí Medina àti mọ́ṣáláṣí Al-Aqsa. Àwọn kan sì gbọ́ ipe bóyá mọ́ṣáláṣí mẹ́ta yìí nìkan lèyàn ti lè ṣe itikaf. Rárá. Ìntànàbí ń sọ ni pé ibẹ̀ ló ti lọ́lá, ibẹ̀ ni ìrun ti lọ́lá jù ni. Àwọn mọ́ṣáláṣí mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àwọn ni wọ́n lọ́lá jù ní Islam. Kò sí mọ́ṣáláṣí àti lè ṣe itikaf gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run Al-Qur'an Al-Karim.